Guys, welcome back to another Orgies, guys. How you all doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, wonder shall never end on my people. No be small thing. My people, I don come back again with another orgies, my people. Una know say as the news dey come hot hot, na so I dey carry am come here to come share am together with una. For today's video, my people, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Rí nìyẹn. So téèyàn bá wá lóun jẹ́ aṣáájú nílẹ̀ Yorùbá, kódà kó má tún jẹ́lẹ̀ Yorùbá, àfi kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, àfi kírú ẹni bẹ́ẹ̀ ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Bàbá Gani Adams, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, kẹ́ ẹ sì kọ́sàn àwọn tí wọ́n ń tẹ̀lé yín. Ẹ má jẹ́ ká fi rẹ́dẹ̀rẹ́dẹ́ rẹ́ yín lára, torí mo mọ̀ pé kò lè jẹ́ yín lẹ máa rán wọn níṣẹ́ ń débẹ̀ yẹn. Kò gbọ́dọ̀ jẹ́ yín gẹ́gẹ́ bí aṣáájú rẹ̀, kò gbọ́dọ̀ jẹ́ yín, kò gbọ́dọ̀ jẹ́ Gani Adams lọ́rán àwọn tí wọ́n ń jíṣẹ́ iṣẹ́ tí wọ́n ń jẹ́ lórí Dara Talk Show, torí pé ju ẹ̀ jí ọ lọ, ìyà ni máa fi jẹ ni. Tá a bá ní ká máa wòran lórí ọ̀rọ̀ yẹn, tá a sọ nǹkan kan sí i, eléyìí tó tún lágbára jù bẹ́ẹ̀ lọ, ọ máa ṣẹ̀ sẹ́lòmíì lọ́jọ́ mi. Nígbà táwọn tá a pè ní aṣáájú tí wọ́n bá ń dánrú eléyìí wò, kí wá ní káwa, kí ní kọ́mọ ẹ̀yìn ọmọ ṣe? Gbogbo kẹ mo fẹ́ kí ó ṣeé ṣe ọ̀pọ̀lọpọ̀ ó ti rí fídíò yẹn o, ṣùgbọ́n mo fẹ́ kí gbogbo yín ó wò ó.
Ìrìn àjò tí ò ní bọ́ nínú. Dára wàá gbọ́ o, Adé o. Tó bá jẹ́ lóòótọ́, obìnrin ló lóyún ẹ nílẹ̀ Yorùbá yìí, tí wọ́n sì bí ẹ dáadáa. Tó jẹ́jọ́ tí wọ́n fẹ́ bí ẹ, nígbà tí wọ́n fẹ́ lóyún ìwọ Comfort tó ń jẹ́ Dára yìí. Tó bá jẹ́ lóòótọ́ àṣẹ Elédùmarè, omi ló padà lódindi. Nínú omi ló padà wọnú ìyá ẹ. Látara omi, omi padà di ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ padà di báṣí ẹran. Báṣí ẹran wá padà dodindi ọmọ tí wọ́n ń pè ní wọ Comfort tó wá ń pèrè ní Dára. Tó bá jẹ́jọ́ tí ìyá ẹ fẹ́ bí ẹ, bóyá wọ́n bọ̀ fẹ́ gbẹ̀ bí ẹ ni, àbí wọ́n kúnlẹ̀ wọ́n bí ẹ, àbí wọ́n fi nǹkan kan pàṣẹ ẹ ló fi wálẹ̀ nínú ìyá ẹ, nítorí nígbà tó fẹ́ bí ẹ, ìyá ẹ wà nínú ìṣòro. Lọ́ fi pàṣẹ ẹ wálẹ̀, ló ṣẹ̀ṣẹ̀ wá wálẹ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀ lórí, tó bá yẹ pé níjọ́ tí wọ́n bí ẹ tó fẹ́ wálé ayé, látara àyẹ́ ẹ, àṣẹ àkọ́kọ́ tẹ́lẹ̀dùmarè pa láṣẹ ni pé omi ni ó kọ́kọ́ wá, omi ló ṣílẹ̀kùn fún ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ wá ṣílẹ̀kùn fún ìwọ ọmọ tó ń bọ̀ tó wá délé ayé tí wọ́n wá sọ ẹ́ ní Comfort tó ń jẹ́ Dára. Látòní lọ, omi ijọ́ kìíní àná, ẹ̀jẹ̀ ijọ́ kìíní àná yóò bẹ̀rẹ̀ sí gbòdì lára ẹ̀. Omi ijọ́ kìíní àná, ẹ̀jẹ̀ ijọ́ kìíní àná yóò bẹ̀rẹ̀ sí gbòdì lára wa. Àṣẹ ẹjọ́ tí wọ́n fi bí ẹ, àṣẹ ẹni tó gbẹ̀bí ẹ níjọ́ tí wọ́n bí ìwọ Dára sóde ayé tó ń jẹ́ Comfort. Ìṣòfin.
Tọ́ n tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí nìyẹn o, torí pé subhanallah, ẹlòmíì ó máa jẹ ìyà lọ́jọ́ alẹ́, ayé ó sì máa bá káàánú pé kí ló fa dúró ìyà tẹ́ni yìí ń jẹ. Wọn à ní mọ ibi tí ìyà tó ń jẹ, ibi tó ti ṣẹ̀ wá, ibi tó ṣẹ̀ sí. Gbogbo àwọn tí wọ́n dúró níbẹ̀ yẹn tí wọ́n ń ṣépè, táwọn kan tó ń ṣe àṣẹ, subhanallah jalaman la yamut. Wọn àmọ́ consequences ẹni tí wọ́n ń ṣe, tí wọ́n bá mọ̀ wọn ní ṣe. Wọn àmọ́ consequences rẹ̀. Tí wọ́n bá mọ̀ consequences ẹni tí wọ́n ń ṣe, tí wọ́n ń ṣépè, àwọn kan tó wá ń ṣe àṣẹ, tí wọ́n bá mọ̀ wọn ní ṣe. Gbogbo wọn ná bímọ o, gbogbo wọn ná bímọ. Àwọn Yorùbá sì máa ń sọ̀rọ̀, wọn máa ń pòwe kan ní ẹni ọba nírú ẹni ó yẹ kó mọyì ẹni.
Torí pé ẹni tí ò nírú ẹni kì í mọ iye ẹni. Àwọn náà bímọ, abiyamọ ni wọ́n. Tí Dára bá tiẹ̀ wá sọ̀rọ̀, tọ́rọ̀ yẹn pọ̀ tó dùn wọ́n, tó jẹ́ pé ẹni tó jẹ́ aṣáájú wọn, ìyẹn Gani Adams, tó jẹ́ pé ọ̀rọ̀ tí Dára ń sọ sí ọ̀rọ̀ yẹn ló dùn wọ́n, ṣé bíi ká wá gbé àfọ̀ṣẹ ká fẹ́ fi bàtọmọ ọlọ́mọ jẹ́ ni? Ẹ jẹ́ á ṣe dáadáa. Àwọn bandits ń bẹ́ńbẹ́, ẹ rí àfọ̀ṣẹ lù fún bandits mọ́. Subhanallah. Àwọn kidnapper ń bẹ́ńbẹ́, irú àfọ̀ṣẹ yìí ló yẹ kẹ́ ẹ fi bá wa ṣépè fún àwọn kidnapper, ká má gbèrí mọ́. Àwọn terrorist ń bẹ́ńbẹ́, irú àfọ̀ṣẹ yìí ló yẹ kẹ́ ẹ fi bá wa ṣépè fún àwọn terrorist, kí wọ́n má gbèrí mọ́. Àwọn Fúlàní herdsmen tí wọ́n ń disturb ilẹ̀ Yorùbá ń bẹ́ńbẹ́, àfọ̀ṣẹ tẹ́ ẹ kó jọ yìí, irú rẹ̀ ló yẹ kẹ́ ẹ bá wa lò fún àwọn Fúlàní herdsmen, kí wọ́n má lè disturb wa mọ́. Àwọn kan náà mo lóye Sunday Igboho sí ibi tán mo sí mu. Irú àfọ̀ṣẹ ló yẹ kẹ́ ẹ bá wa fi ṣépè fún wọn, ló yẹ kẹ́ ẹ bá wa lò, kẹ́ ẹ fi àfọ̀ṣẹ yìí command president ìlú Benin àti gbogbo àwọn ọlọ́pàá ìlú Benin, kẹ́ ẹ fi àfọ̀ṣẹ yìí command wọn. Ẹ wá ń lo àfọ̀ṣẹ, ẹ kó àwọn olúgbòhùn, ẹ kó jọ, ẹ wá gbé lọ́wọ́, ẹlẹ́ẹ̀fi ń ṣépè fún ọmọ ọlọ́mọ tó jẹ́ pé àwọn ìyá kan ló bí, tí ìyá rẹ̀ sì ń jẹun rẹ̀. Àwọn kan ló bí, ìdílé kan ló ti jáde, tí wọ́n sì tí wọ́n ń fọwọ́ gbáyà pé àwọn ní olú ọmọ kan nínú ilé àwọn. Ìyí òun lẹ́yìn wá lẹ́yìn ń ṣépè fún. Lẹ wá kóra yín jọ lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Léè tó jẹ́ pé tírú eléyìí bá ń ṣẹlẹ̀ láwùjọ, ayé ò ní ẹ lọ pé àwọn àgbààgbà àlùwá kan wá tó. Ẹni tó máa parí ìjà kì í dúró wòran ìjà. Nígbà tó bá wòran ìjà, báwo ló ṣe fẹ́ parí ìjà? Wọn á lò náà ń bẹ́ńbẹ́, ẹ jẹ́ kó nú òrùjọ́. Ó túmọ̀ sí pé kì í sóun ló máa parí rẹ̀. Ìwé ẹni tó fẹ́ parí ìjà, ó máa jókòó sílé ni, kò ní lọ bí tó ti ń wòran ìjà. Àgbààgbà tó yẹ kó parí ọ̀rọ̀, àwọn náà tó ń ṣe báyìí o. Àwọn àgbààgbà tó yẹ kán yanjú ọ̀rọ̀ yìí tí ń ṣẹlẹ̀ láàrin Dára àti Gani Adams, àwọn gangan gan náà tó wá ń dá wàhálà sílẹ̀. Subhanallah. So àlágbà dáadáa mọ́ ilẹ̀ Yorùbá, àlágbà dáadáa ṣé kò wá sí àgbáre kankan mọ́ nílẹ̀ Yorùbá? Gbogbo ẹ̀yin àgbààgbà tó yẹ kẹ́ ẹ wò pé ẹni tí ń ṣẹlẹ̀ ìlágbára púpọ̀ o. Ọmọ wa ní Dára, ọmọ wa ní Gani Adams, ẹ jẹ́ bá ọmọ yìí sọ̀rọ̀, ẹ jẹ́ bá Gani Adams sọ̀rọ̀. Kékeré yìí má rí kọ́ má rí bó ṣe ń rí ìmọ̀. Ẹ̀yin àgbààgbà yìí, gbogbo àwọn bàbá tí ń pe àyájọ́ yẹn, bàbá yẹn tí ó bá tí wọ 60, ó gbọ́dọ̀ ti gbẹ́nu lé 60 ní bàbá yẹn. Bàbá yẹn náà bímọ o, ẹ bímọ o. Èmi ọmọ Dára rí o, mo máa ń rí prógrámù Dára, mo máa ń wo prógrámù Dára, mo sì máa ń gbọ́ ohun tó máa ń sọ, òdodo ọ̀rọ̀ sì pọ̀ nù tó máa ń sọ. Mi ò mọ Dára, wàláhì, àjọ mọ, kì í ṣe bí mi, kì í ṣẹ̀gbọ́n mi, kì í ṣàbúrò mi, kì í ṣará mi. Bẹ́ẹ̀ náà ni Gani Adams mi, kì í ṣẹ̀gbọ́n mi, kì í ṣá, ṣùgbọ́n Yorùbá ni Dára, Yorùbá ni Gani Adams, Yorùbá lèmi tí mò ń sọ̀rọ̀ yìí. Ẹ̀sìn mi lè yàtọ̀ sí ẹ̀sìn Dára, ó lè yàtọ̀ sí ẹ̀sìn Gani Adams, ṣùgbọ́n Yorùbá jọ ni wá. Inú ilé kan náà láti jọ jáde. Tọ́rọ̀ bá rí báyìí, tí bá ń ṣẹlẹ̀ báyìí, bó o la ṣe fẹ́ yanjú rẹ̀, bó o la ṣe paná ogun inú ilé ló yẹ ká máa sá. Ẹ̀yin àgbàlagbà tẹ́yin náà bímọ, tẹ́ ẹ nírú Dára, tírun tó sì ń ṣẹlẹ̀ yẹn ń ṣẹlẹ̀ láàrin Dára àti bàbá Gani Adams, tẹ́ ẹ̀ wá mọ ọ̀nà, ah, subhanallahi, tẹ́ ẹ̀ mọ ọ̀nà tẹ́ ẹ lè gbà parí ọ̀rọ̀ yẹn láàrin Gani Adams àti Dára Talk Show tó jẹ́ ọmọ fún yín, bí ọmọ ni Dára jẹ́ sí bàbá Gani Adams. Tó bá jẹ́ pé yín lẹ bí Dára, irú bàbá tí ń pe àyájọ́ yẹn àti gbogbo ẹ̀yin ìyá tẹ́ ẹ pera yín ní abiyamọ, tẹ́yin náà bímọ títí.
Tẹ́ wá kó Olúgbòhùn lọ́wọ́, tẹ́ lẹ́ẹ̀bí ń ṣépè ilé ọmọ ọlọ́mọ. Ẹ lọ jókòó kẹ́ ẹ ronú dáadáa o. Àtúbọ̀tán ló ṣòro fọmọ Ádámà, àtúbọ̀tán ló ṣòro fọmọ Àwa o. Dàkúnjá àtúbọ̀tán tàwa ò dára. Dákúnjá túbọ̀tán tèmi ó dára. Dákúnjá túbọ̀tán tàwa ó dára. Àtúbọ̀tán ló ṣòro fọmọ Ádámà. Àtúbọ̀tán ló ṣòro fọmọ Àwa o. Dàkúnjà àtúbọ̀tán tèmi. Àgbàlagbà torí rẹ̀ bá pẹ́ gbọ́dọ̀ máa tọrọ àtúbọ̀tán tó dáa. Ẹni ó bá fẹ́ àtúbọ̀tán tó dáa kò ní í ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe ẹ̀yin àgbàlagbà yìí. Gbogbo ẹ̀yin bàbá bàbá yìí tẹ́ ẹ dúró yìí, tẹ́ ẹ kó Olúgbòhùn lọ́wọ́, Olúgbòhùn tí ò ṣiṣẹ́ mọ́, Olúgbòhùn tẹ́ ẹ fi ṣépè fún àwọn tí ń fi tán kidnap àwọn ọmọ wa kó mú wọn, Olúgbòhùn tẹ́ ẹ fi ṣépè fún àwọn tí àwọn tẹ́rọ́rìstì, Olúgbòhùn tẹ́ ẹ fi ṣépè fún àwọn báńdíìtì kó mú wọn, Olúgbòhùn tẹ́ ẹ fi ṣépè fún àwọn herdsmen, Olúgbòhùn tẹ́ ẹ fi ṣépè fún àwọn tán lọ ká olóyè Sunday Igboho tán lọ ká mọ́lé, Olúgbòhùn tẹ́ ẹ fi tẹ́ ẹ rí lò síbẹ̀ yẹn, tó wá jẹ́ pé àwọn tí wọ́n jẹ́ tí wọ́n tí tí àwọn táwọn tí wọ́n ń wúlò fún ẹbí wọn lẹ́wà kólúgbòhùn fún kólúgbòhùn lọ́wọ́ lẹ́lẹ́ fi ń ṣépè fún. Kí ló dé? Kí ló dé? Àgbà ò ní wà lọ́jà kó rí ọmọ tuntun ọwọ́. Tírú nǹkan báyìí bá ń ṣẹlẹ̀, àgbààgbà alé àwọn ni wọ́n máa ń tò ó. Ọlọ́run sì fẹ́, Ọlọ́run fẹ́ràn ká máa ṣàtúnṣe. Tọ́rọ̀ bá ṣẹlẹ̀, àtúnṣe láwà. Ọlọ́run fẹ́ràn ká máa ṣàtúnṣe. Tí ọ̀rọ̀ kan bá ń ṣẹlẹ̀ láàrin èèyàn kan, láàrin èèyàn méjì, láàrin èèyàn mẹ́ta, àdúgbò kan ń dàrú, àwùjọ kan ń dàrú, ń táwa ó fi dákun, ẹjẹ́ á wá àtúnṣe ni. Gbogbo ẹ̀yin bàbá bàbá yìí, àtúnṣe ló yẹ kẹ́ ẹ wá. Gbogbo ẹ̀yin bàbá bàbá tẹ́ ẹ kó Olúgbòhùn dání yìí, ń tẹ́ ẹ bá fi wá àtúnṣe, ẹ wò ó, ohun rèé.
Lára ìyá ẹ. Ìṣọkùnrin ló pẹ̀bí ẹjọ́ náà ni. Tó bá jẹ́ lóòótọ́, ìhòòhò ló délé ayé. O ò mú nǹkan kan wá lé ayé látòdì ọ̀run látòní lọ, o ti do ní òhò.
Can you imagine? Can you imagine? Tẹ́ ẹ bímọ títí, subhanallah.
Níjọ́ tí wọ́n dára tó ń jẹ́ kọ́ńfọ́ọ̀tì tó délé ayé. Inú àgbàrá ẹ̀jẹ̀ ló bá wọlé ayé wá. Ló fi délé ayé. Látòní lọ, ọ̀rọ̀ àgbàrá ẹ̀jẹ̀ ò ní hán nínú ọ̀rọ̀ ẹ.
Tẹ́ ẹ bímọ títí yín, bàbá yìí, bàbá yìí, bàbá yìí, ṣé Gani Adams náà lọ rán ẹni sẹ́tẹ̀ ń jẹ́ yìí?
Ibi tọ́rọ̀ ẹ dé yìí, ìrìn àjò tí ò ní bọ́ nínú.
Ẹ má bàyé jẹ́. Ẹ má bàyé jẹ́.
Dára wàá gbọ́ o, wàá dé o. Tó bá jẹ́ lóòótọ́, obìnrin ló lóyún ẹ nílẹ̀ Yorùbá yìí, tí wọ́n sì bí ẹ dáadáa. Tó jẹ́jọ́ tí wọ́n fẹ́ bí ẹ, nígbà tí wọ́n fẹ́ lóyún ìwọ Comfort tó ń jẹ́ dára yìí. Tó bá jẹ́ lóòótọ́ àṣẹ Elédùmarè, omi ló padà lódindi. Omi ló padà wọnú ìyá ẹ. Látara omi, omi padà di ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ padà di báṣí ẹran.
Ẹ̀yin bàbá yìí, ẹ lọ tọrọ àforíjì kẹ́ ẹ sì tọrọ àtúbọ̀tán fúnra yín. Dára ní àwọn ó ní àwọn ẹbí tí wọ́n ń jèrè rẹ̀. Bẹ́ẹ̀ náà ti fẹ́ jèrè àwọn ọmọ yín. Tí Dára àti olóyè Sunday àti Gani Adams tí wọ́n bá ní misunderstanding, tí wọ́n bá ní misunderstanding tó dàbí ìjà láàrin wọn, ìjọ sọ yẹ kẹ́yìn ó tún dákun ni. Nínú tá a fi máa mọ ẹni re, tá a fi máa mọ èèyàn lẹ́ni re, Ó jẹ́ mùsùlùmí, nínú tá a fi mọ̀ pé ẹni rere ni. Tó bá jẹ́ Kìrìsìtẹ́nì, nínú tá a fi mọ̀ pé ẹni rere ni, a gbọ́dọ̀ bá àwọn ìwà kan lára rẹ̀. Ní Quran 3 verse 134, Ọlọ́run bá sọ ń bẹ̀ pé alladina yunfikuna fi sharra'i wa darra'i walikasimina ligaizo wali'afina anin nas wallahu yuhibbul muhsinina. Ẹ jẹ́ á lọ wo Quran 3 verse 134. Ọlọ́run ọba ní àwọn tí wọ́n ná owó wọn nígbà ìnira, nígbà tí ara ní wọ́n, tí ò rọrùn fún wọn àti náwó, tí ò sówó lọ́wọ́ wọn, tó jẹ́ pé déédéé iye táwọn náà níìdì níbẹ̀ lọ́wọ́ wọn, wọ́n tó wá ná síta fún àwọn tí ń béèrè lọ́wọ́ wọn láàkó tó wọ́ ọ̀rọ̀rùn àti ná. Ọlọ́run ní àkọ́kọ́. Wọ́n tó wá ná owó wọn nígbà tí ara dẹ̀ wọ́n, tí wọ́n ní lọ́wọ́, iye tán níìdì ó ń bẹ lọ́wọ́ wọn, wọ́n tó wá ní extra money lọ́wọ́ tán lè ná síta. Wàlíkásì mí náà lìgáìsọ̀, àwọn tí wọ́n máa ń gbé ìbínú mì. Wàlí áfínà anin nurse, àwọn tí wọ́n máa ń ṣàmójú kúrò fún èèyàn téèyàn bá ṣẹ̀ wọ́n. Tẹ́ ẹ bá ṣẹ̀ wọ́n, wọ́n á sì mójú kúrò fún ẹ fílẹ̀ kọ̀mọ́ tí ẹ má dá lóhùn, ẹjọ́ máa wí wórówóró tí wí yẹn, ẹ sá má dá lóhùn, ẹ̀yin ẹ má dá lóhùn, ẹjọ́ máa wí, ẹ fílẹ̀. Wàlí áfínà anin nurse, ẹni ó bá ṣẹ̀ wọ́n, wọ́n ń ṣàmójú kúrò fún. Wallahu yuhibbul muhsinina. Ọlọ́run ọba lòun máa fẹ́ràn àwọn ẹni rere o, torí pé ẹni rere ní máa wúrú wà yìí. Ẹni rere ní ó máa náwó rẹ̀ nígbà tó rọrùn àti náà àtìgbà tí ó rọrùn. Ẹni rere òní yóò máa gbé ìbínú mi. Ọmọdé ṣẹ̀, ó gbé ìbínú mi. Àgbà ṣẹ̀, ó gbé ìbínú mi. Wàlí áfínà anin nas. Ẹni rere, ẹni rere ní ó máa ṣe kíni, òun náà ni ó máa tó ṣàmójúkúrò fún àwọn èèyàn lórí tí wọ́n bá ṣe sí tí ọ̀dá, yóò wà máa mójúkúrò wọn pé wẹ́ ẹ fílẹ̀, kò gbọ́n ni, ẹ fílẹ̀, kò ní làákàyè ni, ẹ sáfi ẹ má dá lóhùn, ẹ má. Ẹni rí ó wà mójúkúrò fún ara ẹni rere láti bárú eléyìí o. Tó bá tiẹ̀ wá jẹ́ pé olóyè Gani Adams kò gbébinú mi, kò mójú kúrò, ó fẹ́ retaliate láti pé ànẹ̀dáràṣẹ mo fẹ́ bá wí, ẹ̀yin tẹ́ ẹ jí àgbààgbà wọ̀nwọ̀nyí, ẹ̀yin àgbààgbà wọ̀nwọ̀nyí tí mò ń wò, tẹ́ ẹ gbé Olúgbò lọ́wọ́ tẹ́ ń ṣépè yìí, ẹ̀yin ló yẹ kẹ́ ẹ wà ní pòsíṣàn àti yanjú ọ̀rọ̀ yìí no matter what. Tọ́rọ yẹ kẹ́ ẹ fi dára sípò ọmọ yín, ó yẹ kẹ́ ẹ fi sípò pé ó lè tí ó kódà tí tó bá jẹ́ pé irú rẹ̀ dàgbà jọ ọmọ tẹ́ ẹ lè bí lọ, ẹ fi sípò àbúrò yín. Tó bá jẹ́ pé irú rẹ̀, tó bá jẹ́ pé dára jẹ́ àbúrò yín, ṣe ẹ gbàdúrà kó kú ni? A lè lé ọmọ burúkú fún ẹkùn pàjẹ́. Lódodo ọ̀rọ̀, Dára lè níbi tó ti ṣe mistake sí olóyè Gani Adams o. Mi ò fún olóyè, mi ò fún Dára talk, mi ò fún ní backup pé bóyá kò ní àṣìṣe tó ṣe sí olóyè Gani, sí Gani Adams, torí pé kì í ṣe gbogbo show Dára ni mo máa ń wò, kì í ṣe gbogbo show rẹ̀ ni mo máa ń wò. Mo máa ń wò ọ̀pọ̀lọpọ̀, ṣùgbọ́n kì í ṣe gbogbo. Ó ṣeé ṣe kó ní àwọn àṣìṣe. Téèyàn bá wá láṣìṣe, téèyàn bá níbi téèyàn ti ṣe èèyàn, orí ń fọ́ ni, ẹni abẹ́ orí dànù. Ẹ dákun, ṣé orí bíbẹ́ lògùn orí fífọ́ ni? Tá a bá ní bí ejò bó ṣe gùn náà la ṣe fẹ́ sun, á sun lé mọ́, á sun ejò mọ́lẹ̀. Ṣé orí bíbẹ́ lògùn orí fífọ́? Ṣé Olúgbòhùn tẹ́ fi wá ń ṣépè fún ọmọ ọlọ́mọ? Èèyàn kan ló bí, ìyá kan ló bí Dára. Ibi tẹ́mi pòsíṣàn ọ̀rọ̀ yẹn sí nìyẹn o, tó jẹ́ ó ká mi lára. Ìyá kan ló bí Dára, bàbá kan ló bí, ọlábùrò ọlẹ́gbọ̀n.
Ó lẹ́bí tí wọ́n sì ń benefit látara rẹ̀, tí wọ́n sì rí pé àwọn lọ́mọ tí ń ṣàǹfààní fáwọn. Ó láwọn tí ń bẹ lábẹ́ títí ẹ̀ náà. Ká wá wò sùnsùn, ká ní kírú ẹni bẹ́ẹ̀ kó má jẹ́ èèyàn mọ́, kó sánkú máwọn òbí rẹ̀ lójú. Ká wò sùnsùn, ká máa ṣe ìpè ńláńlá lérú ẹni bẹ́ẹ̀ lórí. Mo ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èpè kọ̀ọ̀kan ní àwọn platform kọ̀ọ̀kan tí wọ́n send èpè tí wọ́n ń ṣẹ́ fún, tí mo gbọ́, tí mo ń wò pé wẹ́ yóò yanjú, yóò yanjú, pé ká mọ́ àwọn ọ̀gbọ́dọ̀ àáfàá làwa. Ẹni ọba máa yanjú ọ̀rọ̀, tó bá máa yanjú ìjà kì í dúró wòran ìjà. Ọ̀pọ̀ àìmọye platform mo ti obìnrin kan náà ó sọ inú voice call báyìí ni tó ṣépè ńláńláńláńlá, wọ́n fi sínú platform kan. Mo gbọ́, mo pé kódà mi lè gbọ́ tán, bí ó ṣe sẹ́bi méjì báyìí ni mo sáré pa, torí pé gbogbo ẹni tó bá ti ń fetí kọ́ èpè, òun náà máa pín bẹ́ẹ̀. Ọlọ́mọdé àpẹnu èpè lépè. Gbogbo àwọn bàbá bàbá yìí tẹ́yìn náà bí máa tí kódà tó lóye, tó bá jẹ́ pé Gani Adams dúró ń dúró pé mo fẹ́ fi ayé hàn ọmọ yẹn, ta ni máa bẹ̀bẹ̀? Ta ni máa bọ́ ọmọ ọlọ́mọ bẹ̀bẹ̀ kó náà lè jèrè ọmọ tiẹ̀? Ta ni máa bọ́ ọmọ ọlọ́mọ bẹ̀bẹ̀? Kéèyàn mọ̀yàn, kéèyàn mọ̀ mọ̀yàn, kò ní kéèyàn mọ̀ ṣe dáadáa sí yàn. Pé ọmọ yẹn mi mọ̀ lóòótọ́, ṣùgbọ́n ẹ dákun, àwa náà bímọ. Àmọ́ ibi tọ́mọ tiwa náà ó dé. Bàbá Gani Adams, ẹ dákun, ẹ fi ilẹ̀, ẹ yọ̀ǹda rẹ̀ fọlọ́, ẹjọ́ mọ́ bá tiẹ̀ lọ. Ẹjọ́ mọ́ bá tiẹ̀ lọ. Orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́ o. Eléyìí tẹ́ ẹ ṣe yìí, eléyìí tẹ́ ẹ ṣe yìí, tó bá tẹ̀ wá, tó bá já sí pé lóòótọ́ ni Dára ló ṣàṣejù, ló sì ṣe Gani Adams bóyá pẹ̀lú àwọn nǹkan kan, tó bá jẹ́ pé lóòótọ́ lórí bẹ́ẹ̀ gan, eléyìí tẹ́ ẹ ṣe yìí, ẹ̀yin náà ti bùkán yẹn jù. Ó kú díẹ̀ káàtó. Èmi ò ní Dára ọ̀sẹ̀ yín o, mi ò sì ní Dára ọ̀sẹ̀ bàbá Gani Adams, ṣùgbọ́n eléyìí tẹ́ ẹ̀yin náà ṣe yìí, wàláì, ó kù púpọ̀ káàtó gẹ́gẹ́ bí àgbàlagbà tó yẹ kó ṣàtúnṣe. Ẹ mọ oore tí ń bẹ fún ẹni tí bá máa ń ṣàtúnṣe ọ̀rọ̀ ni. Ẹ mọ oore tí ń bẹ fún ẹni tí bá máa ń wá àtúnṣe, ẹni tí bá máa ń ṣe àtúnṣe láàrin èèyàn méjì ni. Oore tí ń bẹ fún ẹni bẹ́ẹ̀ kì í ṣe oore kékeré níwájú Ọlọ́run. Èyí tó wá yẹ kẹ́
My people, na the video na im I new watch finish so, my people. Alright, my people, I go like to end the video for here. My people, make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that I no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.